ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àgbáláyé. Ìkẹ́ ọlá Ọlọ́run, ìbùkún rẹ̀ àti orí ajẹ́jẹ́tẹ́ rẹ̀ kó máa bá olùfẹ́ rẹ̀, àyò rẹ̀, ànábì rẹ̀, òjíṣẹ́ rẹ̀ Muhammad. Kí Ọlọ́run kó bá wa ṣe àlékún karama fún àti òun àti gbogbo àwọn sahaba tí wọ́n dúró tì, tí wọ́n bá ṣiṣẹ́ tí Islam fi dé ibi tó délé ní, àti gbogbo àwọn aráalé àti gbogbo ẹ̀yin ọmọ yàrá ní Islam ní gbogbo ibikíbi tí a wà tí a ti ń jẹ àǹfààní Sunna TV Yorùbá. Èyí tí a mú wá ní èní ní ìdánilẹ́kọ̀ọ́, òun náà ni nípa àyà kan tí gbogbo wa máa ń sábà gbọ́ nípa ẹ̀, táwọn ń pè ní Ayatul Kursi. Ayatul Kursi, òun náà ni a fẹ́ mú àlàyé wá lórí ẹ̀ lénìí. Kí ni ipò àyà ni nínú àwọn àyà Al-Qur'an? Ọlá wo ni ó ní nínú Al-Qur'an àti lórí àwọn àyà tó kù? Àǹfààní wo ni ń bẹ ń bẹ fún gbogbo àwa tá a bá ń lò, tá a bá ń kà? Náà ni àlàyé tí a fẹ́ ṣe fúnra wa lódùn wọn bí àsìkò náà ṣe gbà wá mọ́. Ayatul Kursi ó jẹ́ ọ̀kan nínú àyà tó wà ní Suratul Baqara. Sura Baqara sì ń bẹ nínú ìpele kejì, ìpele ẹlẹ́kejì nínú títò Al-Qur'an láti òkè, láti Suratul Fatiha. Sura Fatiha ní àkọ́kọ́, èkejì ní Suratul Baqara. Nínú Suratul Baqara náà láti bá Ayatul Kursi ìpàdé. Ìpele tó wà nínú òǹkà Ayatul Suratul Baqara, ìpele tó wà nínú òǹkà àwọn àyà Sura Baqara náà ni àyà 55, 55e àyà náà ni Suratul Baqara. Suratul Ayatul Kursi ń bẹ nínú Suratul Baqara. A bá ní àyè 55e àyà, 55 níbẹ̀ láti rí àyà Kursi. Kíkà rẹ̀ lọ báyìí pé: ba'da bismillahi rahman rahim, Allahu la ilaha illa huwa alhayyul qayyum, la ta'khudhuhu sinatun wala nawm, lahu ma fi samawati wa ma fi al-ard, man dha alladhi yashfa'u indahu illa bi'idhnihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyuhu samawati wal ard, wala ya'uduhu hifdhuhuma wa huwa al-aliyyul azim. Kíkà rẹ̀ bó ṣe lọ́nu. Ádàdí àwọn gbólóhùn Ìyẹn ń pé òǹkà àwọn gbólóhùn tí Ayatul Kursi ó kójọ ń jẹ́ 90 bákan náà. 50 ní àwọn mo 50, gbólóhùn 90 ló wà ń bẹ̀. Bákan náà, àwọn àràfí tá a bá fẹ́ ká ní àràfí kọ̀ọ̀kan, àràfí kọ̀ọ̀kan, gbogbo àwọn àràfí tí ń bẹ nínú Ayatul Kursi ó ń jẹ́ 100, ó ń jẹ́ 180, 180, ìyẹn pé 180 ní ń bẹ nínú ní àwọn àràfí tí Ayatul Kursi tí ó kójọ. Ó ń jásí pé gbogbo ẹni tó bá ti ka Ayatul Kursi kan ń ti ní ládàá 1800, ó ti ní ládàá ẹ̀san 1800, 1800 récompense, lórí bí Anabi Muhammad sallallahu alayhi wa sallam ti ṣe ní àlàyé pé gbogbo ẹni tó bá ka arafi kan ṣo nínú Al-Qur'an, tó bá ní a lásán àbí b lásán àbí waw àbí ha, tó bá ti kà á báyìí nínú Al-Qur'an, yóò máa gba ládàá nípò náà 10. Tá a bá rí pé Ayatul Kursi ó kó àwọn arafi 180 jọ tí ń jẹ́ 180, á ti máa mọ̀ pé ẹ̀san tí ń bẹ fẹ́ni tó bá ka ọ̀kan ṣo ẹ̀, yóò máa gba ládàá 1800 récompense. Bákan náà, Ayatul Kursi ó kó àwọn orúkọ márùn kan jọ nínú àwọn orúkọ tó lágbára, tó káyà, tí ó ní iyì, tó sì ní àpọ́nlé nínú àwọn orúkọ Ọlọ́run. Gbogbo orúkọ Ọlọ́run bá náà ló jẹ́ orúkọ tó lápọ́nlé tó sì dáa, àmọ́ àwọn kan lágbára ju ọ̀kan lọ nínú àwọn orúkọ Ọlọ́run. Ayatul Kursi tá a bá wò, á rí i pé márùn bẹ nínú ẹ̀, nínú àwọn orúkọ Ọlọ́run tó ń jẹ́ Asmaul Husna àti àwọn ròhìn tí ó pé à ń bọ̀ ń bẹ̀ tí ọ̀rọ̀ bá ti dé ayé ni. Bákan náà, Ayatul Kursi, àwọn àgbékà ọ̀rọ̀ tó dádúró 10 ni Ọlọ́run bá ó fi gbé kalẹ̀, tá ń pè ní àwọn phrase tó dádúró, tí phrase kọ̀ọ̀kan ó sì mú ìtumọ̀ tó pé, tó níye lórí, tó pàtàkì, ó mú dání. Ní pé àgbékà ọ̀rọ̀, oríṣiríṣi àgbékà ọ̀rọ̀ ní ọ̀nà 10 ni Ọlọ́run bá ó fi kó, ó kójọ sínú Suratul Ayatul Kursi. Ayatul Kursi, kí ló dé tí wọ́n ń pè bẹ́ẹ̀? Ó ń pè ní Ayatul Kursi nítorí pé gbólóhùn kùrùsíyù ó wà nínú àgbékà ẹ̀. Tí a bá ń kà lọ, á débi kan tí a máa gbọ́ wasi akursiyuhu samawati wal ard, wasi akursiyuhu samawati wal ard, ń pé kùrùsíyù Ọlọ́run tí ń jẹ́ àga, ó gbòòrò ju gbígbòòrò lẹ̀ àti gbòòrò sámà lọ. Ìfọ́síwẹ́wẹ́ àlàyé yẹn a máa wá padà gbọ́. Kí ni wọ́n ń pè ní kùrùsí? Kùrùsí ò ní èdè Lárúbáwá, òun náà ní àga. Ṣé àga ní gangan ní Ọlọ́run bá gbà lérò nínú àyà yìí ni àbí nǹkan míì? Àwọn àfáà tí wọ́n máa ń túmọ̀ Al-Qur'an, àwọn àfáà ní tafsir, wọ́n sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Àwọn kan sọ pé ihun tí wọ́n ń gbà lérò, tí Ọlọ́run bá gbà lérò pẹ̀lú kùrùsí ń bẹ̀, òun náà ní aláràṣì. Wọ́n ní ìtumọ̀ yẹn ọ̀nà jìn, ìtumọ̀ yẹn ó jìn púpọ̀, kó jẹ́ pé ohun tí Ọlọ́run bá gbà lérò pé nínú kùrùsíyù, ohun tí ó gbà lérò ń bẹ̀ náà ni aláràṣì. Lóòótọ́, wọ́n máa sábà pe àga ní aláràṣì torí pé àyè ibùjókòó á rí àga ń bẹ̀, àmọ́ sọ pé ohun tí wọ́n gbà lérò kọ́ nù, ìyẹn ọ̀nà yẹn, ìtumọ̀ yẹn jìn. Wọ́n á rò, wọ́n tún ṣàlàyé bákan náà pé ẹ̀hún tọ́lọ́run bá gbà lérò pẹ̀lú kùrùsí, òun náà ni gbígbòòrò ìmọ̀ Ọlọ́run, torí pé ìmọ̀ Ọlọ́run bá ó kárí gbogbo nǹkan, kò síbi tí yóò mọ òun dé, kò sí nǹkan tí yóò mọ̀, kò sí ohun tó pamọ́ sí. Èyí hàn nínú gbólóhùn Ibn Abbas. Ẹlẹ́kẹta nínú àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n sọ nípa èròǹgbà Ọlọ́run lórí kùrùsí, ohun tí wọ́n gbà lérò pẹ̀lú kùrùsí, òun náà ni wọ́n ní ìyẹn gan ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà oní tafsir wọ́n ṣe àlàyé pé ohun tí wọ́n gbà lérò náà ni pé mawdi qadami Allah subhanahu wa ta'ala, pé àyè ibi Ọlọ́run bàbá tọ́lá ẹ̀gá ó ti gbé àtẹ́lẹsẹ̀ lé, àtẹ́lẹsẹ̀ méjèèjì ibi tó fi lé, òun ni wọ́n ń pè ní kùrùsí. Èyí ni èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n lọ sórí ẹ̀ pé Èròǹgbà Ọlọ́run bá lórí wasi'a kursiyyuhu samawati wal ard. Ìyówó lè jẹ́ ká mọ̀ pé kùrìsíyù Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, ó gbòòrò ju gbígbòòrò sánmà àti ìgbòòrò lẹ̀ lọ. Kùrìsíyù yìí ni ara ẹ̀ ní gbólóhùn náà, àyà kùrìsíyù ó ti gbọ́ orúkọ. Ara gbólóhùn wasi'a kursiyyuhu ní kùrìsíyù Ọlọ́run ní ayatul kùrìsí, wọ́n ti fún ní orúkọ tí fi ń jẹ́ ayatul kùrìsí. Ipò wo ni àyà yìí ní nínú àwọn ayat, nínú àwọn ayi zikril hakim, nínú àwọn àyà al-Qur'an bó ṣe pọ̀ tó ní? Ipò ní ayatul kursi, ipò ló ní, àpọ́nlé wo ló ní, kí ló dá yàtọ̀ tá a fi mọ̀ yàtọ̀, kí ni ohun tó fi dá yàtọ̀ láàrin àwọn àyà ti al-Qur'an? Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ayatul kursi ó wá nínú àwọn ìgbà wá pé òun ló fi ń tóbi jùlọ nínú gbogbo àyà al-Qur'an. Àyà tó fi ń tóbi jù nínú àyà al-Qur'an ní ayatul kursi. Kódà wọ́n náà òun gangan ni aṣíwájú gbogbo àyà al-Qur'an, gẹ́gẹ́ bó ṣe wá nínú àwọn ìgbà wá lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ìgbà wá yìí, hadisa Abi Huraira, ọ̀kan pàtàkì inú àwọn sàábé tó gba ọ̀pọ̀lọpọ̀ hadith wa lọ́dọ̀ Anabi wa Muhammad, ó jẹ́ ká mọ̀ pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé Suratul Baqara fiha ayatun sayyidatu ayil Qur'an al-Karim la tuqra'u fi baytin fihi shaitan illa kharaja minhu ayatul kursi. Anabi ń jẹ́ ká mọ̀ nínú ọ̀rọ̀ yìí tí Abi Hurairah gbà wá fún wa pé Suratul Baqara ń bẹ nínú ẹ̀ aya kan tó jẹ́ pé òun náà ni aṣíwájú gbogbo àwọn aya al-Qur'an. Wọn ò ní ka aya yìí táǹpẹ̀ ní aya kursi yìí, wọn ò ní ka sínú ilé kan tí àṣeyítàn kan bá bẹ́ẹ̀ àyàfi kó jáde. Aya náà ni ayatul kursi. Ìmáàmù wa Nawawi àbí ìmáàmù wa Ibn Kasir, tí ó já sí pé àwọn tó mọ inú àti ẹ̀dọ̀ al-Qur'an níbi ìtumọ̀ àti ohun tọ́lọ́run bá gbà lérò lórí àwọn gbólóhùn kọ̀ọ̀kan àti àwọn àyà kọ̀ọ̀kan, ń ṣe ní àlàyé pé nígbà tí ń túmọ̀ àyà yìí nínú tírà ẹ̀ Tafsir Qur'an al-Azim, ó ní hadhihi ayatul kursi laha sha'anun azim. Ó ní àyà yìí nígbà tó dé di àyà yìí tó dé Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, ó ní hadhihi ayatul kursi, eléyìí ni àyà kursi, laha sha'anun azim, ipò ẹ̀ àti àlàyé lórí ẹ̀ àti ìṣesí àyà náà, ohun tó kó dání nínú ọlá ó ti tóbi jù, ọ̀pọ̀ jù. Pàtàkì lọ àwọn ọ̀rọ̀ lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ní àwọn ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́rìí sí i pé ayatul kursi ó ní ọlá púpọ̀ lórí àwọn aya, ó sì ní iyì púpọ̀, ó sì ní àgbéga púpọ̀. Nínú àwọn hadith Anabi wa Muhammad tó ń ṣe àlàyé fún wa pé aya kursi aya tó tóbi jùlọ ni, náà ni ìmáàmù wa Muslim àti ìmáàmù wa Ahmad bin Hanbal nínú ẹgbà wa tí wọ́n gbà wá látọ̀dọ̀ sàábì Anabi wa Muhammad tí a ń pè ní Ka'b ọmọ Munzir, baba Munzir, Ka'b baba Munzir. Ní ọjọ́ kan Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń bi ní èrè nígbà tí wọ́n wà papọ̀, ó ń sọ báyìí fún Ka'b, ìkẹ́ àti ọ̀là Ọlọ́run bá kó máa bá Anabi wa Muhammad pé atadri aya ayatin min kitabillahi ma'aka azam. Káàbù jẹ́ sàábé kan pàtàkì nínú àwọn sàábé Anabi wa Muhammad tí wọ́n mọ alukur'an, tí wọ́n sì ń ka alukur'an, tí wọ́n sì ha alukur'an. Anabi wa ń bi léèrè pé ìrẹ́ baba Munzir, orúkọ ọmọ ìkan ní jẹ́bẹ̀, wọ́n ní anabi sọ fún pé atadri aya ayatin min kitabillahi ma'ak a'azam, njó ma aya kan nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ alukur'an tó wà pẹ̀lú ẹ nínú àwọn nǹkan tó mọ̀ nínú alukur'an, àwọn tó hánú alukur'an, njó ma aya kan nínú alukur'an tó fi ń tóbi jùlọ nínú ohun tó mọ̀ nínú alukur'an? Káàbù sọ fún anabi Muhammad pé kultu Allahu wa rasuluhu a'lam. Anabi àti Ọlọ́run, Ọlọ́run àti anabi ló mọ èsì ìbéèrè tó bí mí èrè Anabi wa Muhammad. Anabi tún bí bákan náà ipe Ya Abal Mundhir, atadri aya ayatin min kitabillahi ma'aka a'zam? Ǹjọ́ o mọ̀ aya kan nínú tírà Ọlọ́run Al-Qur'an tó mọ̀ tó há ni? Ǹjọ́ o mọ̀ aya kan tó fi ń tóbi jù? Káàbọ̀ wá sọ fún Ànábì Muhammad pé Allahu la ilaha illa huwa alhayyul qayyum. Ó bá ka ayatul kursi fún Ànábì Muhammad. Ó ní ó wá ń sọ náà rẹ̀ pé fadraba Rasulullah sallallahu alayhi wa sallam sọdiri, daraba biyadayhi bisọdiri. Anabi ó wá fi ọwọ́ ẹ̀ méjèèjì tó nápọ̀nlé ni, ó fi kan Káàb, ó fi kan ní àyà, lẹ́yìn tó sọ báyìí fún pé wàláhi la yuhnika ilm Abal Mundhir, wàláhi liyahnika Allahul ilm Abal Mundhir. Ó ní mo fi Ọlọ́run bá fi bóra ìpè oríire ni fún ẹ, ìrẹ Aba Mundhir, oríire ni fún ẹ fún ìmọ̀ tí Ọlọ́run bá fi fún ọ. Ìyẹn pé mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́ lórí ìmọ̀ tí Ọlọ́run bá fi mọ̀ ẹ́. Torí pé ìbéèrè tí Ànábì bi Káàbù yẹn, ìbéèrè ńlá ni, kò yá kó tó mọ̀ bí ba ṣe pé ẹni tí Ọlọ́run bá ó bùn ní mímọ̀. Ǹjẹ́ mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́, kú oríire lórí ìmọ̀ tí Ọlọ́run bá fi fún ọ. Báyìí ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi ń fi rinlẹ̀ pé èyí tó fi ń tóbi jù nínú àwọn aya al-Qur'an òun náà ni Suratul Baqara. Irú ẹgbàá wa bẹ́ẹ̀ bákan náà tó wá ní ọ̀dọ̀ Abu Dharri. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀, nínú ẹgbàá wa kan náà tó ṣíwájú ìtaka ni, ẹgbàá wa tí ó tún jẹ́ ẹgbàá wa míì tó fara mọ́ ìtaka ni lọ́dọ̀ Imam Tirimizi, àlékún wà nínú hadith náà. Wọ́n nígbà tí Ànábì fọwọ́ kan láyà tó sọ gbólóhùn tó sọ ni, ìyẹn tẹ́ tó fọwọ́ kan Abu Mundhir láyà tó sọ gbólóhùn tó sọ ni, ó tún ṣe ní àlàyé fún pé walladhi nafsi biyadihi inna laha lisanan wa shafatayn tuqaddisu al-malik inda sakil arsh. Ó ní mo fi Ọlọ́run ba tí ẹ̀mí mi ń bẹ ní ọwọ́ ẹ̀, mo fi bóra ìpè inna laha lisanan wa shafatayn. Àyà yìí ó ní ahọ́n, bákan náà ó sì ní ètè méjì tó jẹ́ sí pé ó fi ń yin Ọlọ́run, ó fi ń yu ọ̀nbọ Ọlọ́run, ó fi ń fọ Ọlọ́run ba mọ́ ní abẹ́ àga aráṣẹ Ọlọ́run ba. Àyà yìí ní jẹ́ bẹ́ẹ̀, Ayatul Kursi. Ànábì ń jẹ́ ká mọ̀ pé ó ní ahọ́n, bákan náà ó sì ní ètè tó ní ẹnu tí fi ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run ọba alágbára lórí gbogbo ohunkóhun. Naam, nínú ẹgbàá wa tó tún wá nípa ọlá tí Ayatul Kursi yìí ní látọ̀dọ̀ Abu Zarri, ó ń ṣàlàyé fún wa pé hadith náà gùn, àmọ́ èyí tó jẹ mọ́ ohun tá a fẹ́ lò nínú ọ̀rọ̀ tí a ń sọ tá a ń bá bọ̀, òun náà ni gbólóhùn rẹ̀ tí ń sọ nínú hadith náà bó ṣe gùn tó pé sa'altu rasulallahi sallallahu alayhi wa sallam ayya ayatin aw ayu ayatin anzalallahu alayka min al-Qur'an al-azim a'azam. Mo ń bi anabi Muhammad léèrè pé eré anabi, nínú gbogbo àwọn àyà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún ẹ nínú al-Qur'an, èyí wo ló fi ń tóbi jùlọ? Anabi sọ fún pé Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. Àyà tó fi ń tóbi jùlọ nínú àwọn àyà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fẹ́mi anabi Muhammad, òun náà ni Allahu la ilaha illallah, tí ń jásí pé ayatul kursi. Látọ̀dọ̀ Abdullahi ibn Umar tí ń jẹ́ ìjẹ́rìí ẹlẹ́kẹta tí ń fún wa ní àǹfààní pé aya kursi ló fi ń tóbi jùlọ nínú aya al-Qur'an. Hadisa Abdullahi ibn Umar tó gbà wá látọ̀dọ̀ bàbá ẹ̀ Ibn Umar ibn Khattab ń ṣàlàyé báyìí fún wa pé Umar tí ń jẹ́ khalifa ẹlẹ́kejì lẹ́yìn ikú Ànábì Muhammad, ó ní ó jáde ní ọjọ́ kan sí àwọn èèyàn tí ó wà pẹ̀lú ẹ̀ nínú àwọn sahaba. Ó wá ń sọ báyìí fún wọn pé ayyukum yukhbiruni bi a'dhami ayatin fil Qur'an. Nígbà tí Umar jáde sí àwọn ikọ̀ nínú àwọn sàábé tí ń bẹ pẹ̀lú ẹ̀, ó jáde sí wọn, ó ń bi wọ́n léèrè pé ayyukum yukhbiruni bi a'dhami ayatin fil Qur'an, ta nínú yín tí ó lè fún mi ní ìró, tó lè fún mi láǹfààní, tó lè jẹ́ kí n mọ ohun èyí tó fi ń tóbi jù lọ nínú àwọn aya Qur'an. Báyìí ni Abdullahi ibn Mas'ud, ọ̀kan pàtàkì bákan náà nínú àwọn sàbí Ànábì Muhammad, ó sọ fún Umar pé lẹ́yìn tí ń fẹ́ fún lésì pé alal khabir sakota ya Umar, alal khabir sakota. Ìbéèrè yìí ó bọ́ sọ́wọ́ ẹni tó fẹ́ fún ẹ ní ìró ẹ̀, ó ṣubú sí ọ̀dọ̀ ẹni tó fẹ́ fún ẹ ní ìró ohun tó béèrè.
Ó wá sọ báyìí pé sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam yaqul a'zamu ayatin fil Qur'an al-karim Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. Èyí tó fi ń tóbi jù, mo gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad pé èyí tó fi ń tóbi jù lọ nínú àwọn aya al-Qur'an, òun náà ní gbólóhùn Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun, ìyẹn ayatul kursi. Ibn Abbas, turjuma al-Qur'an, àfáàgbà tí Ànábì wa Muhammad ṣe àdúrà fún pé kọ́lọ́n kó fún ní al-Qur'an, Ibn Abbas, ọmọ Abbas, Abdullahi ibn Abbas, òun náà gbẹ̀yìn tó sọ gbólóhùn tiẹ̀ náà nípa ọ̀rọ̀ yìí. Ibn Abbas ń ṣàlàyé fún wa pé ashrafu ayatin fil Qur'an ayatul kursi, èyí tó fi níyì jùlọ, tó ní àpọ́nlé jùlọ nínú àwọn aya al-Qur'an látòkè délẹ̀, òun náà ni ayatul kursi. Ọ̀rọ̀ yìí tá a bá ń wa, a rí lọ́dọ̀ bàbá wa Imam sahiba ahkam al-Qur'an al-Karim aw ahkam al-Qur'an al-Azim, Imam wa Qurtubi, abọ̀rọ̀ Ibn Abbas ń bẹ̀ tí ń jásí pé àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi kún ìta Ànábì wa Muhammad sọ, àwọn náà gbà bẹ́ẹ̀ ìpè èyí tó fi ń tóbi jù nínú aya Quran, òun náà ni ayatul kursi. Imam wa Nawawi tí ó yànnàná àwọn ahadis tó ṣàlàyé àwọn ahadis tí Imam wa Muslim tó gbà wá inú sahihu ẹ̀, Imam Nawawi tó túmọ̀ àwọn ahadis kọ̀ọ̀kan, ó ń ṣe àlàyé fún wa pé kí ló fà tí aya kursi ó fi gba ipò yẹn, tó fi rí ọlá yẹn, tó fi wà nínú, tó fi rí irú àpọ́nlé yẹn, kí ló fà, kí ló fà tí ó fi dá yàtọ̀ pẹ̀lú ọlá yìí láàrin àwọn aya al-Qur'an. Ó ní yóò rí bẹ́ẹ̀ nítorí pé kí ni aya kursi ó kó àwọn ìròyìn, àwọn ìpùlẹ̀ ìròyìn Ọlọ́run, àwọn ìpùlẹ̀ àwọn ìyìn tó jẹ́ ti Ọlọ́run, àti àwọn ìpùlẹ̀ àwọn orúkọ tó jẹ́ ìpùlẹ̀ àwọn orúkọ Ọlọ́run tó mọ́, tó pé, tó dáa nínú ayat kursi òun lẹ́ti bá ẹ bá pàdé nínú àwọn orúkọ tí ń tọ́ka sí pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, àwọn orúkọ tí ń tọ́ka sí pé Ọlọ́run nìkan ṣoṣo ló yẹ kí ẹrú kó sìn. Allahu la ilaha illa huwa, kò sọ́ba kan tí ẹ̀sìn tọ́ sí, kò sọ́ba kan tá a lè máa sìn lóhun nìkan ṣoṣo pẹ̀lú ẹ̀sìn tó fẹ́ tó yẹ àfi Ọlọ́run. A rí ń bẹ̀ wahdaniyatullah, a rí uluhiyya pé òun nìkan ṣoṣo ni a máa sìn, ọ̀kan ṣoṣo ni, kò pé méjì. A rí i pé alhayat, ọba abẹ̀mí tí kìí kú, ọba àyè tí kìí tí, tí kìí tẹ́, tí kìí tán, tí kìí ṣe gbó, tí ó máa wà lọ títí kárin kése, alhayyu alqayyum. A rí ń bẹ̀ bákan náà pé ìmọ̀, ọba onímọ̀, al-ilm, ìròyìn ìmọ̀ ń bẹ pẹ̀lú Ọlọ́run ọba níbi títí ń sọ wípé wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha, kò sí ẹnì kankan tó lè mọ ìmọ̀ Ọlọ́run àfi Ọlọ́run. Ó mọ ohun tí ń bẹ ní sánmà àti ilẹ̀. Ìròyìn àti orúkọ yìí ń bẹ nínú àwọn ohun tí Ayatul Kursi okó dání. Bákan náà al-mulk, òun ló ní ìkápá ohun tí ń bẹ ní sánmà àti ilẹ̀. À ń bọ̀ níbi ìfọ́síwẹ́wẹ́ àwọn àyà àti àwọn gbólóhùn tí Ayatul Kursi kó jọ. Ó ní àwọn ìròyìn Ọlọ́run àti àwọn orúkọ tó tóbi tí àyà náà kó jọ, òun ló fa sábàbí tó fi ń jẹ́ pé òun ló fi ń pé jùlọ, ló sì fi ń lọ́lá jùlọ, ló fi ń tóbi jùlọ nínú àwọn Al-Qur'an, tó fi gba ipò pé òun ni ọ̀gá àti aṣíwájú gbogbo súra Al-Qur'an. Bákan náà nínú tó fún Ayatul Kursi ní ọlá, tá a fi mọ̀ pé àyà kan tó ní ọlá jù ni, ó kó àwọn orúkọ márùn kan jọ nínú Asma ilal Husna, tó jẹ́ pé nínú àwọn orúkọ náà, àwọn orúkọ márùn tó kó jọ ni, àwọn afáà tún ṣàlàyé pé nínú ẹ̀ ń bẹ nínú ẹ̀ tó jẹ́ pé orúkọ kan ni tí wọ́n ń pè ní Ismullahil Azam, orúkọ tó fi ń tóbi jù nínú àwọn orúkọ Ọlọ́run, tá a bá fi pe Ọlọ́run yóò dáhùn. Àtúnbọ̀ ń bẹ bákan náà. Àwọn orúkọ yìí ni Allah, òun náà ẹlẹ́kejì ni Alhayyu, ẹlẹ́kẹta Alqayyum, ẹlẹ́kẹrin náà ni Al-Ali, ẹlẹ́karùn náà ni Al-Azim. Àwọn orúkọ yìí ẹ bá pàdé nínú suratul, nínú Ayatul Kursi. Bákan náà aya yìí wọ́n ní nínú àwọn orúkọ márààrún yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa bọ̀, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ bọ̀, ìpè Ismullahil Azam ó ń bẹ ń bẹ. Látọ̀dọ̀ Abi Umama Abu Umama, ọ̀kan náà àwọn sábẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó gbé ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ anabi Muhammad pé anabi ló sọ lòún gbọ́. Ó ń ṣe ní àlàyé pé anabi Muhammad sallallahu alayhi wa sallam sọ wáyé, ń ṣàlàyé báyìí pé ismullahi al-azam alladhi idha du'iya bihi ajab fi thalath. Orúkọ Ọlọ́run bá tó fi ń tóbi jùlọ, tó jẹ́ sí pé tí ẹnìkan bá fi pe Ọlọ́run, ó ní láti dá onítọ̀hún lóhùn, ń bẹ ní àwọn àyè mẹ́ta kan ní Al-Qur'an. Àyè àkọ́kọ́ fil Baqara, ó ní ń bẹ nú Baqara. Àyè kejì ń bẹ nú sura tó tẹ̀lé Baqara tá ń pè ní Al Imran. Àyè ẹlẹ́kẹta nínú Al-Qur'an tá a bá Ismullahi al-Azam pàdé, òun náà ní suratu Taha. Àwọn afáwa wo àwọn àyè yẹn pẹ̀lú àwọn àyà tí ó papọ̀, torúkọ náà papọ̀ nínú àwọn àyà mẹ́ta yìí. Wọ́n ní alákọ̀ọ́kọ́ nínú ti suratu Baqara, òun náà ní àyà Kursi, ńgbà tó lọ sọ pé Allahu la ilaha illa huwa alhayyul qayyum. Ẹlẹ́ẹ̀kejì inú Al Imran níbẹ̀rẹ̀ súra ni tí Ọlọ́run sọ fún wa pé alif lam mim Allahu la ilaha illa huwa alhayyul qayyum. Ẹlẹ́ẹ̀kẹta nínú suratu Taha, tá a bá tún lọ bẹ̀ ńgbà tí súra ní lọ, ó débi kan Ọlọ́run sọ pé wa anatil wujuh lil hayyil qayyum. Àbá òun náà pàdé bẹ́ẹ̀, ẹ rí i pé alhayyul qayyum, alhayyul qayyum, alhayyul qayyum nínú àwọn súra mẹ́ta yìí ó rẹpẹtẹ. Ní wọ́n sọ pé àyè mẹ́ta tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún Àbí Umama, tàbí Umama gbà fún aládùn anabi Muhammad pé àyè mẹ́ta kan ń bẹ nínú Al-Qur'an tí orúkọ Ọlọ́run tó tóbi ń bẹ ń bẹ wọn. Ká fún mọ̀ pé mímá bẹ gbólóhùn hayyul qayyum bíbẹ tí ń bẹ nínú ayat kursi, ó tún jẹ́ kó fún ní ọlá púpọ̀ lórí àwọn àyà tí tó kù. Kọ́dà nínú àwọn hadith tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó tún fi ṣe àlàyé pé aya kursi àbí alhayyul qayyum nínú àwọn ismullahi al-azam ló wà táwọn afá yọ jáde. Òun náà ni ọ̀rọ̀ tí a gbà wá lọ́dọ̀ Anas tí ń jẹ́ ọmọ àdó anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ó náà wà níjókòó níjọ́ kan, ó ní kuntu jalisan ma anabi sallallahu alayhi wa sallam fil masjid wa rajulun yusalli. Mo ń bẹ pẹ̀lú anabi Muhammad sallallahu alayhi wa sallam ní ọjọ́ kan ní masalasi. Àwọn wà pẹ̀lú anabi, ó jókòó pẹ̀lú anabi, anabi wà pẹ̀lú ẹ̀, lẹ́nìkan sì ń kírun lẹ́gbẹ̀ẹ́ wọn. Fakọ́l, nígbà tó kírun tán, ó ṣe kó pé lẹ́yìn ìgbà tó ń ṣe àtáyá kó tó sálámọ̀, àbí lẹ́yìn ìgbà tó sálámọ̀ tán, ó ní Allahumma inni as'aluka bi anna laka alhamdu la ilaha illa anta alhannan almanan badi usamawati wal ard ya dhal jalal wal ikram ya hayyu ya qayyum. Bó ṣe ṣe àdúrà òun gbẹ, ó fi pe Ọlọ́run bá, bó ṣe ṣe àdúrà náà gbà nìyẹn, bó ṣe pe Ọlọ́run. Nígbà tí ó parí àdúrà yẹn, ó ní ya dhal jalal wal ikram ya hayyu ya qayyum. Anabi wa sọ pé faqala nabiyyu sallallahu alayhi wa sallam dá Allaha bismihi al-azam alladhi idha du'iya bihi ajab wa idha sa'ala bihi a'ta aw wa idha su'ila bihi a'ta. Ó ní ó ti pe Ọlọ́run, arákùnrin yẹn ti pe Ọlọ́run pẹ̀lú orúkọ kan tí a bá fi pọ̀ Ọlọ́run ẹ máa ń dáhùn, tá a bá fi béèrè kan lọ́dọ̀ Ọlọ́run ẹ máa ń fúnni, tá a bá sì fi bẹ́ẹ̀ ẹ máa ń gbẹ́bẹ̀. Ẹ̀rí bákan náà nínú àwọn àdúrà nabi Muhammad tí Anas ṣàlàyé fún wa pé kánà nabi sallallahu alayhi wa sallam idha karabahu amr qal ya hayyu ya qayyum bi rahmatika astaghith. Anas ó ní anabi Muhammad tí nǹkan bá ṣẹlẹ̀ sí ní ìbànújẹ́, tọ́rọ̀ kan bá jẹ́ ẹ̀dùn ọkàn fún, a máa pe Ọlọ́run báyìí pé ya hayyu ya qayyum, orúkọ tí máa ń gbé síwájú kó tó béèrè ohun tó ń fẹ́ béèrè fún lọ́dọ̀ Ọlọ́run, a máa sọ pé ya hayyu ya qayyum bí rahmatika astaghith. Ìrẹ́ àti àánú ẹ òun náà ni mò ń wá ní ìgbàlà, àánú ẹ náà mo fi ń wá ìgbàlà nínú ìṣòro tí mò ń bẹ pẹ̀lú ẹ yìí. Gbogbo yìí ó ń fún wa ní àǹfààní pé Ayat Kursi, Alhayyu Al-Qayyum, orúkọ méjì ní tí ń bẹnu ẹ̀, ń jẹ́ orúkọ kan tó pàtàkì, tó jẹ́ orúkọ ńlá tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí púpọ̀, tí a bá fi bẹ́ẹ̀ ẹ máa ń dáhùn. Ó jẹ́ kí Aya Kursi kó tún ní ipò. Naam, nínú àwọn ohun tí Ayatul Kursi, àwọn àgbékà ọ̀rọ̀ mẹ́wàá tá a ṣàlàyé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pé Aya Kursi kójọ, àwọn ọ̀nà àgbàsọ̀rọ̀ àgbékà ọ̀rọ̀ tó dádúró tó jẹ́ mẹ́wàá tí Ọlọ́run bá fi gbé Aya Kursi kalẹ̀.
Àlàyé àti ìtọ́ka ẹ̀ tá a fi mọ ihun tí àyà kùrùsí kójọ ní ìtumọ̀, ká tó máa wá gbọ́ àǹfààní wo ni àyà kùrùsí yìí, àǹfààní wo ní bẹ fún ẹni tí bá ń kà, kí ni àwọn àǹfààní tó kó dání, àwọn èrìjẹ wo ní bẹ pẹ̀lú ẹ̀ fún ẹni tó bá ń lò tí bá sì ń kà. Ká tó wá bẹ̀ wọn, àyà yìí ó bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu la ilaha illa hu. Ìyẹn ni àgbékà ọ̀rọ̀ àkọ́kọ́, àkójọpọ̀ ọ̀rọ̀ àkọ́kọ́ tí ẹ máa kẹ́ máa bá wa bọ̀, ká máa jọ tẹ̀lé, ká máa tẹ̀lé ara wa látara ọ̀rọ̀ tí à ń bá bọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ àgbékà ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ tó dá dúró, òun náà ní gbólóhùn Allahu la ilaha illa huwa. Ọlọ́run ọba kò sọ́ba mìíràn àyàfi òun. Gbólóhùn yìí ó ń tọ́ka sí bíbẹ Ọlọ́run pọ́lọ́run kan ṣoṣo níbẹ̀, ọba kan ṣoṣo tá a lè jọ́sìn fún, ọba kan ṣoṣo tá a lè darí gbogbo ohun tí ìran ìjọ́sìn, gbogbo ìran ìjọ́sìn tí èèyàn fi lè sin Ọlọ́run, tọ́lọ́run bá yọ́nú sí ká fi sin òun, gbogbo ìran ìjọ́sìn bó ṣe pín sí, ọ̀nà tó pín sí àti bó ṣe pọ̀ tó, kò sẹ́nìkan tí a lè máa sìn pẹ̀lú àwọn ìjọ́sìn bí ìbá ṣe Ọlọ́run nìkan ṣo. Allahu la ilaha illa huwa, òun là ń pè ní al-uluhiyya. Bákan náà ló ti ń tọ́ka sí pé wahdaniya, illa huwa, kò sọ́ba kan mímọ́ tá a lè pè lọ́lọ́run. Ọba náà ò pé méjì, kò sọ́ba méjì láyé, kò sì sọ́ba méjì lágbàáyé láti lọ́run àtayé níbi kankan tá a lè gbàgbọ́ àyàfi ọba náà, tá a sì lè máa tẹ̀lé àfọba náà, tá a sì lè máa sìn àfi ọba náà. Jẹ́ ọba tó wá jẹ́ sí pé òun ni ọ̀kan ṣo tó dá gbogbo nǹkan tá a lè máa sìn, jẹ́ tá a bá ti á darí ìjọsìn sí nǹkan míì mọ́, sí nǹkan míì yàtọ̀ sọ́ba náà, ó ti di pé a ti wọ́ orogún fọ́ba náà. Gbogbo ìran ìjọsìn ní ìrun kíkí ni, ìran ìjọsìn ní àwẹ̀ ni, ìran ìjọsìn ní ká pa nǹkan ká fi súnmọ́ Ọlọ́run, ká dúró bú ẹran ká fi súnmọ́ Ọlọ́run ọba ni, ká ṣe ìlérí ni, ká ran kan oore ni, ká nífòyà sí nǹkan kan ni, gbogbo ìran ìjọsìn pátá, ká sáré ìgbàlà ni, ká pè ni, ká pè, ká pè, ká bẹ Ọlọ́run fún ìgbàlà ni, àbí fún ìṣòro kan ni, àbí fún ẹ̀tọ́ kan, àbí fún oore kan táwọn wà ní, kò síbi kan tá a lè darí ẹ̀ sí àyàfi Ọlọ́run. Àyà yìí òun ni àyà àkọ́kọ́ tí ń tọ́ka sí wahdaniyatillahi wa tawhid wal uluhiyya, ìmáa sin Ọlọ́run lónìí kan ṣoṣo àti ìmáa pé ọba kan ṣo, má dàn kan, ìmá máa dàn kankan míì pọ̀ mọ́ Ọlọ́run. Á dá ẹni dúró bí ná láti padà sí ọ̀rọ̀ wa láti máa wá bàbọ̀ ní ìpele ẹlẹ́ẹ̀kejì.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah rabbil alamin, summa salatu wa salam ala rasulihil amin wa ala alihi wa sahbihi ajma'in. Ọpẹ́ lẹ́ẹ̀kan sí fún ọba àgbáńláyé, ẹ̀yìn fún àfọ̀mọ́ fún ọba náà, ìkẹ́ ọlà Ọlọ́run kó tún máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A tún padà kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin olùfẹ́ TV Sunna, Sunna TV Yorùbá. Níbi tí a bá ọ̀rọ̀ délẹ̀ kan, òun náà ni pé àlàyé nípa àgbékà ọ̀rọ̀ àkọ́kọ́ nínú suratul nínú àyà nínú Suratul Baqara tá ń pín tó jẹ́ pé ibẹ̀ ni a ti rí àyà kùrùsì tí ó wá lórí pé ọlọ́ lórí pé Allahu la ilaha illa huwa, pé ọba kan ṣo ni ọba náà, kò sọ́ba míì tí a lè sìn, tá a lè dárí ìjọsìn fún àfi ọba náà. Àwọn àyà oríranríran ló jẹ́rìí sí ọ̀rọ̀ yìí àti àwọn àdís lọ́pọ̀lọpọ̀ àti òye fáwọn olóye pé kò sọ́ba méjì àfọ̀ba kan náà. Ǹjẹ́ gbólóhùn àyà tó bá ti mú tàwhídì dání, ká ti mọ̀ pé àyà tó mú àfọ̀mọ́ Ọlọ́run bá dání, ká mọ̀ pé látara bẹ̀ àyà kùrùsíyù ó gbọ́dọ̀ gbọ́ wájú, tó pé àwọn àyà tó bá jẹ́ àyà Tó jẹ́ àyà wàhádàníyà, àyà tó kó ìmọ̀ Ọlọ́run bá lọ́kan ṣo, ó kó ọ̀rọ̀ nípa ìdání. Ẹ máa rí i pé àwọn àyà yẹn kì í ṣe àyà kékeré nínú Al-Qur'an náà ni kúlú Allahu ahad táǹpẹ̀ ní Suratul Ikhlas náà lòun náà fi gbáwájú, ló fi jẹ́ àyà kan tó pàtàkì púpọ̀ tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí. Ọlọ́run bàbá tó ra kan sọ fún wa nínú àwọn àyà tó tọ́ka sí pé dhalika bi anna Allaha huwa al-haq wa anna ma yad'una min dunihi huwa al-batil. Èyí ni pé ká lọ mọ̀ pé Ọlọ́run ọba kan ṣoṣo tó yẹ ká sìn, ká jọ́sìn fún, òun náà ni ọba òdodo, ọba àṣọ, ọba tí kò sí ọba míì yàtọ̀ sí òun. Ẹ̀sìn tá a sì fi sìn tó jẹ́ òun nìkan la fi sìn, ẹ̀sìn òdodo ni, náà ni ẹ̀sìn Islam. Òdodo lọ́lọ́run, ẹ̀sìn òdodo ló sì nídìí lọ́dọ̀ wa. Bákan náà, ìpele ọ̀rọ̀ ẹlẹ́kejì tó jẹ́ àgbékà ọ̀rọ̀ ìkejì tó dá dúró, òun náà ni gbólóhùn Alhayyu Alqayyum. Alhayyu Alqayyum, orúkọ méjì tí a ṣàlàyé lẹ́ẹ̀kan ni pé Ànábì ṣàlàyé pé ń bẹ nínú àwọn Ismullahi al-Azam, àbúrò gangan ni Ismullahi al-Azam. Alhayyu, ọba kan ni tó já sí pé ọba ṣẹ̀mí, ọba tó ní ìṣẹ̀mí, tó jẹ́ ọba abẹ̀mí lọ́lọ́hun tí ń ṣẹ̀mí, tẹ́mi Ọlọ́run ọba kò ní ìṣẹ̀mí ẹ̀, kò ní ìbẹ̀rẹ̀ dépò pé yóò wà ní ìparí. Òun ni àkọ́kọ́ tí kò sẹ́yìn tó gbájú ẹ̀. Ìṣẹ̀mí ẹ̀ sì ni ìṣẹ̀mí tí ó tún gbẹ̀yìn, tí ò sí ìgbẹ̀yìn, tí ò tún sí ìṣẹ̀mí kan tó fẹ́ gbẹ̀yìn ẹ̀. Ẹ̀rí ìṣẹ̀mí kánrikése ni ìṣẹ̀mí Ọlọ́run. Bákan náà, Ọlọ́run bàbá tó ga Al-Qayyum, òun lọ́ba tó já sí pé ó dúó déédéé lórí gbogbo ìṣesí àwọn ẹrú tó dá, gbogbo ètò ẹrú tó dá, ìṣesí wọn, ìjẹ ìmu wọn, gbogbo bùkátà wọn, ọba tí ń darí ẹ̀, Al-Qayyum, ọba tí kò fìgbà kan má ṣaláyè máa ṣe àbójútó àti àkólé kan gbogbo ohun tó dá sórí ilẹ̀ àti sánmà, ọba tó dúró déédéé ní gbogbo gbà, gbogbo ètò wọn, gbogbo ìṣẹ̀mí wọn, gbogbo ìjẹ ìmu wọn, gbogbo ìṣesí wọn pátápátá, ọba náà ni ó gbé dání, òun ló dúró tì tí ò sì ní yẹgẹ, tí ò sì yẹ ó yẹgẹ. Ẹ̀rí ìdí nìyẹn tó pé gbogbo orúkọ tó kù nínú àwọn orúkọ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ẹ ń darí sí ara gbólóhùn Allahu la ilaha illa huwa alhayyul qayyum, abẹ́ ni wọ́n wà. Torí ìṣẹ̀mí Ọlọ́run ni ó jẹ́ kí ayé máa jẹ́ ayé, kì í ṣọba kan tí ń kú, kì í ṣọba kan tí ń tí, kì í ṣọba kan tí ń gbó, kì í ṣọba kan tí ń sú, kì í ṣọba kan tí ń rẹ̀, kì í ṣọba kan tí ń kó agara. Al-Qayyum, ọba tó dúró gbọ́ngbọ́n, tó dúró déédéé, tí kì í rẹ̀, tó wà ní gbogbo gbà, tí ń ṣe àbójútó gbogbo àwa irú ẹ̀, ọba náà ni. Ìpele ẹlẹ́kẹta nínú àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ tí ó dá dúró mẹ́wàá tí Ayatul Kursi yìí kó dání, òun náà ni la ta'khudhuhu sinatun wala nawm. La ta'khudhuhu sinatun wala nawm. Ọba náà kì í tògbé, kì í tògbé, ògbé kì í gbé, dépò pé ó tiẹ̀ wá sùn. Nítorí pé oorun àti ògbé àmì ọ̀lẹ ni, àmì súsú ni, àmì kágara ni, àmì àárẹ̀ ni. Àwọn ẹ̀dá ní ìyẹn ń ṣẹlẹ̀ sí, kì í ṣẹlẹ̀ sọ́lọ́hun. Béèyàn bá ṣe wàhálà tó bá lọ fẹ̀yìn tibì kan, tó bá jókòó síbì kan, yóò bẹ̀ sí tògbé lórí wàhálà tó ṣe. Ọlọ́run bá ọba tí ọ̀rẹ́ ga kì í sì sú, kì í ṣọba tí ń rẹ̀, kì í ṣọba tí ń sú, dépò pé wàá tògbé. Béèyàn bá sùn, àwọn nǹkan ó gbà rẹ̀ kọjá. Ẹni tó bá ti sùn kì í mọ ohun tí ń ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run ọba ó tayọ kó má mọ ohun tí ń lọ tí ń bọ̀, kó má mọ ohun tí kí nǹkan kó pamọ́ sí, kó má mọ kí nǹkan kó gbẹ̀yìn ẹ̀ yọ, kó má mọ àsìkò tí nǹkan náà ṣẹlẹ̀. Tí bá wá ń sùn, ètò ó dàrú. Tí bá ń sùn, ètò ó dàrú. Ọ̀ kì í sùn, Ọlọ́run ọba kì í sùn, kì í tògbé dépò pé kì í kó wá sùn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allaha ta'ala la yanam. Ọba yín, ọba tó ga ni, kì í sùn o. Wala yanbaghi lahu an yanam. Kò tiẹ̀ tọ́ sí, kò tiẹ̀ bójúmu, kò pọ́síbù ká gbọ́ àbí kò sọ pé òun sùn, kò ṣeé ṣe, kò bá làákàyè mu. Àdìsí Ànábì wa Muhammad Ló sọ tí àwọn imam gbà wá. Ǹjẹ́ oorun ó kò nínú tá a fi ń ròyìn Ọlọ́run. Bákan náà ògbé ó kò nínú tá a fi ń ròyìn Ọlọ́run ba, torí pé Ọlọ́run ba kì í ya fọ́nú fọ́ra, kì í gbàgbéra níbi ìṣọ́ àwọn ẹrú tó dá. Tó bá ń sùn, tí bá ń tògbé, ìgbésí ayé àti ọ̀run kò ní rọgbọ, yóò polúkúrú muṣu, kò ní lọ déédéé mọ́. Ìṣẹ̀mí wa ọwọ́ ẹ̀ ló wà. Gbogbo ètò láàrin ìṣẹ́jú kan sí kejì, gbogbo ètò yẹn Ọlọ́run bá ní ọba tó ní tí sì ń darí ẹ̀. Ọba náà kì í sùn, kì í sì ti. Èyí ni àgbékà ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́run fi sọ fún wa pé lahu ma fi samawat wa ma fil ard. Àgbékà ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin tó dá dúró bákan náà, Ọlọ́run ní lahu ma fi samawati wa ma fil ard. Gbogbo ohun tí ń bẹ ní sánmà, bó ṣe gbòòrò tó, bó ṣe fẹ̀ tó, àti gbogbo ohun tí ń bẹ ní orí ilẹ̀, bó ṣe fẹ̀ tó, bó ṣe gbòòrò tó, bó ṣe jìnnà tó, Ọlọ́run bá ń ṣàlàyé fún wa pé ní ẹrú àti àwọn ẹ̀dá tó dá tí ń jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run bá ní tòun ni wọ́n ń ṣe, òun lòun ní gbogbo wọn. Abẹ́ àṣẹ ti Ọlọ́run ni wọ́n ń bẹ. Kò sẹ́kan nínú àwọn ẹrú ẹ̀ tó lè jáde kó nínú ìjọba Ọlọ́run, torí òun ló dá wọn, òun ní ṣètò wọn, òun ló mọ̀ wọn. Gbogbo nǹkan pátá ẹrú ni wọ́n ń ṣe fún ọba náà. Gbogbo ohun tí ń bẹ ní gbogbo àgbáláyé yìí àti tí ń bẹ ní sámà, léyìí tá a mọ̀ àti tá a mọ̀ tó kàn tó pamọ́, ìkàlàwọ́ Ọlọ́run bá ní gbogbo ẹ̀ wà. Òun náà ló sì ṣe wọn bó ṣe wù, òun náà ní ń darí wọn, òun náà ní ń ṣètò wọn. Ọlọ́run sọ nínú Suratu Maryam, ó ní in kullu man fi samawati wal ard illa ati Rahman abdan. Kò sí nǹkan kan náà ní sámà àti ilẹ̀, gbogbo wọn wọ́n múra bàbá fọlọ́hun, wọ́n ń tẹríba fọlọ́hun, ìpè ẹrú làwọn ń ṣe, ẹrú ni wọ́n fún Ọlọ́hun, àtèyí tó gbà àtèyí tí ó gbà, ẹrú ni gbogbo wa, ẹrú ni gbogbo ẹ̀dá Ọlọ́run bá fún Ọlọ́run bá. Ó tún ṣàlàyé tẹ̀síwájú ní lakọd ahsahum, gbogbo ohun tó dá pátá ló mọ̀. Kò sí ohun tí ó dá tó gbàgbé pé ǹjẹ́ mo tiẹ̀ dá lè, ǹjẹ́ mo tún dá nǹkan, gbogbo ẹ̀ ló mọ̀. Lakọd ahsahum wa addahum adda, ó mọ̀ wọn ló ń ka wọn tí ọ̀kan ò ní yọ bọ́lẹ̀ nínú àwọn ẹrú ẹ̀, nínú àwọn gbogbo àwọn tó ní ní ìkápá àti ohun tí ń bẹ ní abẹ́ ní ìkalawọ́ ẹ̀, ní gbogbo àwọn nǹkan tí ó ní lọ́wọ́, kò sí ọ̀kan tí ó jáde kó ní tí ó jáde kó lábẹ́ àṣẹ Ọlọ́run tọ́lọ́run bá ò ní mọ̀. Wa kulluhum atihi yawmal qiyamati farda, tó bá sì dijọ́ gbẹ̀rẹ̀ kìyàmọ̀, kò sí kan tí Ọlọ́run bá ó ṣàfẹ́kù nù wọn, gbogbo wọn náà ni wọ́n yọjú sí Ọlọ́run. Àyà ìbẹ̀nu Suratu Maryam. Èyí ni àgbékà ọ̀rọ̀ tó dá dúró ẹlẹ́kẹrin nínú Ayatul Kursi. Ẹlẹ́karùn-ún, Ọlọ́run ní man dha alladhi yashfa'u indahu illa bi idhnihi. Ọlọ́run fi ń rinlẹ̀ fún wa nínú àyà yìí pé kò sẹ́nìkan tó lè ṣìpẹ̀ ẹnìkan níwájú òun Ọlọ́run tóun ò bá yọ́nú, tóun ò bá yọ̀ǹda. Ìṣìpẹ̀, ká ṣìpẹ̀ ara ẹni, ká ṣìpẹ̀ ẹlẹ́ṣẹ̀ pé kí Ọlọ́run bá yáàfin lágbájá jẹ́ wọ àlìjánà, kò sẹ́ni tó tó láti bọ́ sí iwájú Ọlọ́run bá náà ṣìpẹ̀ ẹnìkan. Ẹnìkan ò lè ṣìpẹ̀ ara ẹ̀ dípò pé wàá ṣìpẹ̀ ẹnìkan tí kì í bá ṣe pẹ̀lú yọ̀ǹda tòun. Ó sì ní ẹni tí Ọlọ́run bá yóò yọ̀ǹda fún. Ẹni tó bá sì yọ̀ǹda fún náà ni ó ṣìpẹ̀. Kò sì ní yọ̀ǹda fẹ́ni tí ò fẹ́ kó ṣìpẹ̀ pé kó ṣìpẹ̀. Kò sì ní gbàpẹ́ ẹnìkan àyàfẹ́ ẹni tọ́lọ́run bá ọba yọ́nú sí pé kí wọ́n ṣìpẹ̀ fún. Èyí ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Ọ̀rọ̀ míì tún nìyẹn nínú ọ̀rọ̀ àkídà àdìọ́kàn wa mùsùlùmí nípa à ń ṣìpẹ̀ ẹni, à ní ṣìpẹ̀ ẹni. Àmọ́ ẹni tó ní ìpẹ́ ṣíṣe níjọ́ náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ṣe wá nínú àwọn ẹgbà wa lọ́dọ̀ Ànábì wa Muhammad. Ọlọ́run sọ nínú àyà Suratu Taha, ó ní yawma idhin la tanfa'u shafa'atu illa man adhina lahu Rahman wa radiya lahu qawla. Ní ọjọ́ yìí, ọjọ́ gbèdé alkiyama, nígbà tí nǹkan bá dojúrú, Ọlọ́run kà wá kún ẹni tí Ọlọ́run bá yọ́nú sí, kò sì kà wá kún ẹni tí a rí ìpè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, á bá ìpè wọnú àlìjánnà. Ọlọ́run ní ọjọ́ yìí, yawma idhin, ní ọjọ́ náà, la tanfa'u shafa'a, kò sẹ́ni kankan tó ní àǹfààní àti ṣìpẹ̀ ẹnìkan níwájú Ọlọ́run, Illa man adina lahu rahman, àyàfi ẹni tí Ọlọ́run bá ọba oníkẹ́ tó bá yọ̀ǹda fún pé kó ṣìpẹ̀ ẹnìkan. Ǹjẹ́ àyà yìí ń fi hàn wá pé ìpẹ̀ ṣíṣe Ọlọ́run bá ló ní ẹni tó bá ti yọ̀ǹda fún ni. Ẹ̀rí ó wà nínú tó jẹ́ kí Ayatul Kursi kó ní agbára kó sì ní ọlá. Ìpele ọ̀rọ̀ ẹlẹ́kẹ̀ẹ́fà, Ọlọ́run ní ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Ya'lamu ma bayna aydihim, ìmọ̀ Ọlọ́run bá gbòòrò kárí gbogbo ibikíbi, kò sí ohun tọ́lọ́run bá ò mọ̀, kò sí ohun tó pamọ́ sí Ọlọ́run. Gbogbo ohun tí ń bẹ pẹ̀lú wa tá à ń rí àti tí a rí tí ń bẹ lẹ́yìn wa, ehun àná wa, èní wa, ọ̀la wa, Ọlọ́run bá mọ̀. Ehun táwa mọ̀ tá a fẹ́ kẹ́nìkan mọ̀, Ọlọ́run bá ló mọ̀. Ohun tá a padà wá mọ̀ tá a ti mọ̀, Ọlọ́run bá mọ̀. Ohun tá a ń rò lọ́wọ́lọ́wọ́ ó mọ̀. Èyí tá a padà máa wá rò tá a ti rò, Ọlọ́run bá mọ̀. Kò sí ohun tó pamọ́ sí Ọlọ́run. Ohun tí ń ṣe wá lọ́wọ́lọ́wọ́ àti ohun tó ti ṣe wá àti èyí tó padà wá ṣe wá, kò sí ohun tọ́lọ́run bá mọ̀ ń bẹ̀. Èyí tó jẹ́ ìmọ̀ tó jẹ́ tiẹ̀ náà gangan tó mọ̀, ẹni tó bá fẹ́ kó mọ̀ nínú nǹkan tó jẹ́ ìmọ̀ tóun mọ̀ náà ni ó mọ̀. Èyí tí ò bá fẹ́ kó mọ̀ nǹkan nínú ohun tóun mọ̀, kò sẹ́ni tó lè mọ̀. Náà ni ìmọ̀ tó fún àwọn ànábì Ọlọ́run bá. Àwọn ọmọ kan wà tí kò fún àwọn ẹnìkan, àwọn ànábì ló fún. Ó fẹ́ kí wọ́n mọ̀ ni. Kódà ní ìmọ̀ nípa ara tiẹ̀ náà gangan, zatuhu, ìmọ̀ nípa ara Ọlọ́run pé ta ni Ọlọ́run, kí ni orúkọ tí ń jẹ́, kí làwọn àròyìn tí ń bẹ pẹ̀lú ẹ̀, ẹni tó bá fẹ́ kó mọ̀ àwọn orúkọ tí ń jẹ́. Nígbà táwọn bí Muhammad sallallahu alayhi wa sallam sọ̀rọ̀ pé asaluka bi kulli ismin huwa laka samaita bihi nafsak aw anzaltahu fi kitabik aw allamtahu ahada min khalqik. Mo ń bẹ̀ ọ́ pẹ̀lú orúkọ kan tó sọ̀rọ̀ ẹ̀, àwọn orúkọ kan tó sọ̀rọ̀ ẹ̀, àbí àwọn orúkọ kan tí ó já sí pé ó sọ ó fi mú àwọn ẹrú ẹ̀ kan nínú àwọn ẹrú tó ní. Ń fi hàn pé ihun tọ́lọ́run bá fẹ́ ká mọ̀ nípa òun náà látún mọ̀. Àwọn kan pẹrẹpẹtẹ tẹ́nìkan ò mọ̀ nípa Ọlọ́run tó fi pamọ́, àwọn kan sì ń bẹ̀rẹ̀pẹ̀tẹ tó fi hàn wá tó jẹ́ pé ká mọ̀. Ẹ̀rí ó ní ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Nígbà tí ń sọ̀rọ̀ nínú àyà Suratul An'am, ó ní wa indahu mafatihul ghaib la ya'lamuha illa hu. Gbogbo mọ̀ kọ̀kọ̀ pátá, kọ́kọ́rọ́ ẹ̀ òun ló ní, ọba náà ló ní lọ́dọ̀. Kò sẹ́nìkan tó fẹ́ pèpè mọ̀ kọ̀kọ̀ kan pé mo ní mọ̀ kọ̀kọ̀, ẹ̀hún tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la àbí tó ṣẹlẹ̀ lọ́dún kan, gbogbo ẹ̀ àwáwí ni. Indahu mafatihul ghaib, ìmọ̀ kọ̀kọ̀ Ọlọ́run bá ló ní lọ́wọ́. Ẹni tó bá fi mọ̀ náà ló mọ̀. Ẹ̀hún tó bá ṣẹlẹ̀ tó bá fi mọ àwọn ẹrú ẹ̀, àwọn àyò ẹ̀ pé ń báyìí yóò wáyé, yóò wáyé, ni wọ́n fi ń di onímọ̀. Látara mọ́ Ọlọ́run bá làwọn náà fi ń di onímọ̀. Òun lòun ní ìmọ̀, lòun sì ní kọ́kọ́rọ́ ìmọ̀ kọ̀kọ̀. Kò sẹ́nìkan tó mọ̀ nípa ẹ̀ àfọ̀hún. Wa ya'lamu ma fil barri wal bahr, gbogbo ohun tí ń bẹ nínú ibùdó, ibùdó ńlá, òkun ńlá, ọ̀sà ni, òkun ni, òun lòun mọ̀. Wa ma tasqutu min waraqatin illa ya'lamuha. Ewé kan ò lè bọ́ lórí igi kan, àsìkò tí ó bá bọ́lẹ̀, ibi tí ó bá bọ́ sí, òun lòun mọ̀. Wala habbatin fi dhulumatil ard wala ratbin wala yabisin illa fi kitabin mubin. Kò sí nǹkan kan tí ó lè ṣẹlẹ̀ lórí ilẹ̀ nínú òkùnkùn. Kò sí ohun tó ṣẹlẹ̀ àti tí ó máa ṣẹlẹ̀ àti tí ń bọ̀ wá ṣẹlẹ̀ àti tí ó ti ṣẹlẹ̀. Ní ewé tútù ni àbí gbígbẹ ni, ní igi tútù ni àbí gbígbẹ ni, yóò bọ́lẹ̀ ni, kò ní bọ́lẹ̀ ni, gbogbo ẹ̀ ń bẹ nínú àkọọ́lẹ̀ Ọlọ́run bá tọ́lọ́run bá mọ̀. Ẹ̀rí ní nǹkan tó tutù ni àti nǹkan tó ó ti gbẹ ni, ní nǹkan tó jẹ́ àwa èèyàn tá a jọ́dọ̀ ni, àbọ́mọdé ni, àbágbàlagbà ni, ìgbà wo ni a ṣẹ̀mí dà, Ọlọ́run bá ló mọ̀. Ẹ̀rí ǹjẹ́ ìmọ̀ Ọlọ́run ó gbòòrò, ọba onímọ̀ ni tí ìmọ̀ ẹ̀ gbòòrò gbogbo nǹkan. Nínú ẹ̀ náà ni àwọn ìṣesí àti àwọn orúkọ àti àwọn ìròyìn méje tá a kà fúnra wa pé Aya Kursi yóò fi ní agbára. Inú ẹ̀ ìmọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Al-ilahiya, ìjẹ́ Ọlọ́run ba, ìjẹ́ pé òun ni ẹ̀sìn tọ́ sí, pé òun ni ó tọ́ sí kásìn. Al-wahdaniya, òun nìkan ṣoṣo ni. Bákan náà al-ilim, òun lọ́ba tó ní ìmọ̀. Al-hayat, òun lọ́ba ṣẹ̀mí. Al-mulk, òun lọ́ba tó ní ìkápá gbogbo nǹkan. Ẹ̀rí gbogbo àwọn kìíní ń fi hàn pé ọba náà wal irada, à ń bọ̀ ń bẹ̀ òun. Òun lọ́ba tó pé yín tó bá wù ú ní ó ṣe, èyí tí ò bá fẹ́ kó ṣe kò lè ṣe. Àwọn ìròyìn ní Ayatul Kursi ó kójọ ló fi jẹun tí Ó bàbàrà, tó fi ní agbára, tó fi níyì, ló ní àpọ́nlé ju àwọn àyà tó kù lọ. Àgbékà ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀keje tí ń bẹnu Suratul Baqara, Ọlọ́run sọ ń bẹ̀ pé wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha. Wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha. Kò sẹ́ni kankan tó lè mọ̀ nípa Ọlọ́run àti nípa ìmọ̀ Ọlọ́run. Kò sẹ́nìkan tó lè mọ̀ nípa ìmọ̀ Ọlọ́run. Kò sẹ́nìkan tó lè sọ̀rọ̀ nípa Ọlọ́run. Kò sẹ́nìkan tó lè mọ ohun tọ́lọ́run bá mọ̀ tí ò fi hàn nìkan, tí wàá lọ gbẹ̀yìn kan mọ̀ pé Ọlọ́run bá mọ̀ kíní ìkọ̀ àmọ́ kò fi hàn nìkan mi mọ̀, kò sí. La yuhituna bi shay'in min ilmihi illa bima sha. Àyàfi tó fẹ́ ká mọ̀, gẹ́gẹ́ bí àlàyé tó ṣíwájú. Ó dàbí pé ó tún Ọlọ́run tó tún kàn nípa fún wa nínú àgbékà ọ̀rọ̀ tó tẹ̀lé. Ìhun tóun bá fẹ́, òun náà ni tóun bá fẹ́ ká mọ̀ náà là mọ̀. Èyí tí ò bá fẹ́ ká mọ̀, a lè mọ̀. Ọlọ́run bá wa tọ́lá ganu àgbékà ọ̀rọ̀ ẹlẹ́kẹjọ, ó ní wasi'a kursiyuhu samawati wal ard. Wasi'a kursiyuhu samawati wal ard. Gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé síwájú pé Ibn Abbas ó ṣe ní àlàyé fún wa pé kursiyuhu mawdi'un qadamaihi wal arshi la yuqaddiru qadaruhu illa Allah. Ó ní kùrùsí Ọlọ́run, àga Ọlọ́run, ihun tí à ń gbà lérò bẹ́ẹ̀ ni pé ibi fẹsẹ̀ sí Ọlọ́run bá méjèèjì, ibi gbẹ́sẹ̀ lé Ọlọ́run bá méjèèjì, àtẹ́lẹsẹ̀ Ọlọ́run bá ibi tó gbélé méjèèjì, òun náà ń pè ní kùrùsí. Ẹ̀rí kò á sẹ́nìkan wal arsh, àga aláràṣẹ Ọlọ́run, kò á sẹ́nìkan tó lè mọ bó ṣe tó, kò sẹ́nìkan tó lè mọ bó ṣe tóbi tó, bó ṣe gbòòrò tó, bó ṣe fẹ̀ tó, àfi ọba náà. Àga aláràṣẹ sì ni ó tóbi ju kùrùsí yìí lọ. Ìgbà tó lọ́wọ́ bá ń sin ròyìn pé kùrùsí òun tòun o, ó fẹ̀ ju ilẹ̀ àti sánmà lọ. Ẹ wá wo àga aláràṣí tó yẹ pé ibẹ̀ náà ni kùrùsí Ọlọ́run bàbá tó lẹ́rẹ́ ga. Ẹ̀rí sìn inú ẹ̀ ló wà. Ẹ̀rí báwo ló fẹ́ tó fẹ́ tó nígbà tí àyè palẹ̀ tá a gbé kùrùsí sí lápèjúwe, palẹ̀ tí kùrùsí wà nù ẹ̀, palẹ̀ tí ìjà wà. Ẹ̀rí sìn á mọ̀ pé ìjà ò lè fẹ̀ títí kó ju palẹ̀ lọ. Ẹ̀rí gbà tí palẹ̀ tọ́lọ́wọ́n á rò pé kùrùsí ti à ń fẹ̀ tó ti ń fẹ̀ ju sánmà àtilẹ̀ lọ, káwọ́ palẹ̀ gangan báwo ló fẹ́ rí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí fún wa nínú hadith Abi Musa al-Ash'ari, ó sọ láìpẹ́ fún yìí, ó ní mọ́ọ́dé qadamayhi, ìgbésẹ̀ ibi fẹsẹ̀ sí Ọlọ́run bá tí Ọlọ́run rẹ̀ ga tí ń jẹ́ kùrùsíyù, bó ṣe fẹ̀ ju sánmà àtilẹ̀ lọ. Ó ní fihi ishara ila si'atil akwan allati khalaqaha Allahu azza wa jal. Èyí yóò máa jẹ́ ìtọ́ka pé ayé àti ọ̀run gbòòrò gan, ó gbòòrò ju bá a ṣe lérò ẹ̀ lọ. Bákan náà, wa anna samawati wal ard la tu'tabar shay'an bin nisbati ila al-kursi. Ẹ̀rí efi ń jásí pé ilẹ̀ àti sánmà bó ṣe fẹ̀ tó, kò tó nǹkan kan, kò jámọ́ nǹkan kan ní ẹ̀gbẹ́ kùrùsí ìwọ Ọlọ́run. Ẹ̀rí kama fi hadith Abi Dharr, gẹ́gẹ́ bí ó ṣe wá nù ọ̀rọ̀ Abi Dharr, kí Ọlọ́run bá kó bá yọ́nú sínú àwọn sábẹ́ ànábì Muhammad. Ànábì sọ fún Abu Dharr pé ya Aba Dharr, ma samawat sab'un, ma samawat sab'un ma al-kursi illa ka halaqatin mulaqat, illa ka halaqatin mulaqatin bí ardi falat. Kò sí nǹkan kan lára sánmà àtilẹ̀, sánmà àtilẹ̀ ò jẹ́ nǹkan kan níbi gbígbòrò, níbi gbígbòrò lẹ́gbẹ̀ẹ́ kùrùsíù. Sánmà àti ilẹ̀ ò tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ kùrùsíù. Bá a bá fẹ́ fi wé nǹkan kan, ó dàbí bí òrùka ọwọ́ àbí nǹkan tó bá jẹ́ bí irin tá a lọ́ tá a yípo tó jẹ́ kékeré kan tá a jù sórí pápá, tá a jù sínú pápá kan tó fẹ̀. Ẹ wo pápá tó fẹ̀ bó ṣe fẹ̀ tó, ká wá ju òrùka kékeré kan sí ẹ̀, ta ló fẹ́ rí òrùka yẹn lórí pápá? Ìpín wo ni òrùka fẹ́, àyè mélòó ni òrùka yẹn fẹ́ lò lórí pápá? Ó ní bí bó ṣe rí nìyẹn, bí sánmà àtilẹ̀ ṣe jẹ́ fún kùrùsíyù nìyẹn. Bí sánmà àtilẹ̀ bó ṣe fẹ̀ tó, bó ṣe jẹ́, kò tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ kùrùsíyù Ọlọ́run. Ó ní wàfádùl arsh, tá bá fẹ́ wọ láti àga aláàṣẹ Ọlọ́run bá wá ní lórí kùrùsíyù pápá, ka fadil falat alal halakọ. Orí ọlá tí kùrùsí àga aláàṣẹ tó wá ní al arsh, ọlá tó tún wá ní ju kùrùsíyù lọ, ó ní ó dàgẹ́ bí ọlá tí pápá ní, ipò tí pápá ní, bí pápá ṣe fẹ̀ tó, Tó ju òrùka kékeré tá a jù sírí ẹ̀ lọ. Òun nìyẹn. Lẹ́nu kan, kùrùsí ó ju ilẹ̀ àti sánmà lọ. Bákan náà, àga aláràṣí ó wá ju kùrùsí pàpà lọ. Ẹ̀rí Ọlọ́run bàbá tá a lọ́rẹ̀ ga, ó ṣe àlàyé ọ̀rọ̀ kùrùsí nígbà tí Ọlọ́run bá ń ṣàlàyé nípa Rabbul Arshil Azim, aláràṣí bọ́lọ́run bá ṣe ṣàlàyé ẹ̀ fún wa ní Al-Qur'an, ìpònà bíi 21 lọ́lọ́run bá sọ nípa aláràṣí ẹ̀ níbi tí ó fi ní ọlá tó. Kódà wọ́n ṣàlàyé pé àwọn kan wà ní àwọn màlẹ́kà tó pé àwọn ló gbé dání. Wa yahmilu arsha rabbika yawma idhin fawqahum thamaniya. Wa yahmilu arsha rabbika yawma idhin fawqahum. Tó bá dijọ́ alikiyama, òǹkà àwọn tó gbé àga aláṣẹ dání láti ìgbà tó lọ́wọ́ bá ti dáná àwọn màlẹ́kà, òǹkà náà yóò lékún. Ó ní tó bá di ọjọ́ náà, wọ́n lọ bíi 8. Èyí tún fi hàn agbára, fi hàn wá agbára tí àwọn màlẹ́kà ní. Àwọn màlẹ́kà tó gbé àga aláṣẹ, agbára tí àwọn màlẹ́kà ní nígbà tí àga aláṣẹ ti fẹ̀ tó. Ẹ wo àrò wọn pé àwọn tó ti gbé tẹ́lẹ̀ ò tó 8, àmọ́ tó bá dijọ́ gbé alikiyama, Ọlọ́run pé níjọ́ àgbéǹde alikiyama, àwọn 8 ní ó gbé dání. Yawma idhin thamaniya, àwọn òǹkà tó ti gbé dání tẹ́lẹ̀ kò tó bẹ́ẹ̀. Ń fi agbára tí àwọn màlẹ́kà tó lọ́run dá, agbára tó lọ́run dá tó dá sára àwọn màlẹ́kà, bọ́lọ́run bá ṣe dá agbára fún àwọn màlẹ́kà, bó ṣe ṣe wọ́n dá lágbára, ètò ń fi hàn wá pé subhanallah, mímọ́ fún Ọlọ́run, ọba tó tó, ọba dẹ́dà tí kò ní àbùjẹ kankan lára. Naam, ẹlẹ́ẹ̀kẹsàn nínú àgbékà ọ̀rọ̀ tó dá dúró 10 tí ń bẹ nínú suratul, tí ń bẹ nínú Ayatul Kursi. Ọlọ́run sọ nínú àgbékà ọ̀rọ̀ èyí tó ṣíwájú ìparí, ó ní wala ya'uduhu hifdhuhuma, wala ya'uduhu hifdhuhuma. Ṣíṣọ́ sánmà àti ṣíṣọ́ ilẹ̀ àti gbogbo ohun tí ń bẹ nínú méjèèjì àti tí ń bẹ láàrin méjèèjì, ṣíṣọ́ ẹ̀ kò ká Ọlọ́run balagara. Wala ya'uduhu hifdhuhuma wa huwa al-aliyyul azim. Ẹlẹ́ẹ̀kẹsàn nínú àgbékà náà nìyẹn, wala ya'uduhu hifdhuhuma. Bọ́lọ́run ṣe wá dá sánmà bó ṣe fẹ̀ tó, àti àga ẹ̀ bó ṣe fẹ̀ tó, àtàlàáṣẹ bó ṣe fẹ̀ tó, àti tí ń bẹ ní sánmà méjèèjì àti ilẹ̀ bó ṣe fẹ̀ tó, àti ohun tí ń bẹ láàrin ẹ̀, gbogbo ẹ̀ nínú àìdá Ọlọ́run, kó wá dáàbò bò kó ṣọ́. Ọlọ́run bá ní kò kóhun lágara, Ọlọ́run bá ní kò káwọn lágara, yín pé kò tí Ọlọ́run láti ṣe. Kódà àwọn àyà tó tún jẹ́rìí ẹ̀, wọ́n ní walaqad khalaqna samawati wal ard, àwa la ṣẹ̀dá sánmà méjèèje àti ilẹ̀, wa ma baynahuma, àti tí ń bẹ nínú méjèèjì àti tí ń bẹ láàrin méjèèjì, fi sittati ayyam, àwa la ṣẹ̀dá ẹ̀ láàrin ọjọ́ 6, wa ma massana min lughub, agara kan kò kó wa, àkàgàrà kò tiẹ̀ sú wa, àti ẹ̀ bàbá ṣe kankan nígbà tá a fi ṣe. Lórí bẹ́ẹ̀, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, òun ni ó ṣe àlàyé fún wa. Àyà ẹlẹ́kẹ̀wá, òun náà ni àyà wa huwa al-aliyyul azim. Ọba náà ni ọba tí ó tóbi, ó tóbi inú ọlá, ó tóbi inú ipò, ó tóbi inú ròyìn, ó tóbi inú gbogbo nǹkan. Àkókò náà tí ó ti lọ. Kí á ní àwọn nǹkan tí àyà kùrùsí ó kójọ nínú àǹfààní? Nínú àwọn àǹfààní tí àyà kùrùsí kójọ, a bá rí hadith Abdullahi, Abu Abdullahi, bàbá wa Ibn Hanbal, ó sọ kan fún wa, ó ní hadhihi àyà nazala anzalaha Allahu wa jala thawabaha liqari'iha ajilan wa ajilan. Ọlọ́run bá sọ àyà ìkalẹ̀ fún wa sínú Al-Qur'an, ó wá ṣe ẹ̀san kíkà rẹ̀ ní ẹ̀san kíákíá, ó ṣe é fún ẹ̀san tó bá ń kà kíákíá ní ẹ̀san tó jẹ́ tayé, ẹ̀san tó jẹ́ tayé ó ṣe é fún, ẹ̀san tàlkìyàmọ̀ ó ṣe fún. Tá a bá wo gbogbo hadith tí anabi Muhammad fi sọ̀rọ̀ nípa àyà kùrùsí àti táwọn afá fi sọ̀rọ̀, a rí i pé ẹ̀san ayé ń bẹ nínú kíka suratu àyà kùrùsí. Nínú ẹ̀san ayé, òun náà ni pé ja'alaha Allahu harisa liman qara'aha fil afat. Ó ṣe ní ìṣọ́ gbogbo ẹni tó bá ti ń kà fún gbogbo nǹkan tó bá jẹ́ ìṣọ́, ìdáàbòbò ni, àárẹ̀ ni, gbogbo nǹkan kan ni, àṣetánì ni, àwọn àṣàsí ni, bó bá ti ń kà, ẹ̀ṣọ́ tàlkìyàmọ̀, gbogbo ẹni tó bá ti ń kà lẹ́yìn irun, Ànábì ni kò sí nǹkan tí ó kọ̀ fún pé kó má wà àlìjánnà. Ní bàṣókí, gbogbo ohun tó bá mọ̀ ní àdúà àbí ní gbogbo ohun tó bá ń ṣe ẹ́ ní ìbẹ̀rù ni, ìfòyà ni, àárẹ̀ ni, ìdáàbòbò ni, gbogbo ohun tó bá ń wádìí, tó bá ń wá nípa ẹ̀, ka kùrùsí fún. Lálẹ́ tó bá ka, nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí ẹ títí lẹ́ òfin mọ́. Tó bá ka láàárọ̀, Ànábì ní ẹnìkan ò ní ka lẹ́yìn irun àfi kó wọ àlìjánnà. Ẹ̀rí ń bẹ nú àwọn askar sabah wal masa, ń sì ń bẹ nú àwọn rúkìá. Kò sí nǹkan tó fẹ́ ṣe rúkìá tí ò ní kà sí. Èyí ó jẹ́ ọlá fún gbogbo àwọn mùsùlùmí. Gbogbo ẹni tó bá mọ̀ kó máa lò, gbogbo ẹni tí ò bá mọ̀ kó wá láti mọ̀, ká sì kọ́ àwọn ọmọ wa, ká kọ́ àwọn ìyàwó wa, ká kọ́ àwọn ẹni tó jẹ́ tiwa, kọ́ ló má ṣe gbà fún wa. Ibi ni a fi àdàgbà tafsir àti àlàyé nípa Ayatul Kursi, ibi láfi sí láfi tì, kí Ọlọ́run bá kó jẹ́ kí Kó wúlò fún wa, kí a sì rí àǹfààní ẹ̀ nínú ìgbésí ayé wa àti ní ọ̀la lọ́hùn. Wasalaatu wasalam ala rasulihi wa ala alihi wa sahbihi al-akhyar wa sallam tasliman kasira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله